Máa lẹ́yìn, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ilé. Ó máa lẹ́yìn o, ó máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ilé. Ó máa lẹ́yìn, ó máa lẹ́yìn o, ọ̀rọ̀ yìí máa lẹ́yìn àjàǹtí ilé. Ó wá mú mi rántí orin àwọn bàbá wa pé ẹyẹ ò déédéé bà lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Ẹyẹ ò déédéé bà lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Mo kí yín pé ẹ kú déédéé wòyí káàkiri àgbáyé. Ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3. Ẹ ó dàbí pé bàbá Èkìtì ò jáde lánàá ní ìjẹta. Ìgẹ́sà ṣebí ó ní bó ṣe jẹ́ kó bá lè dáa ni yóò dẹ̀ dára fún wa lágbára Olódùmarè, lágbára ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá, lágbára ẹni tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́, Olódùmarè tó dá wa. Mo kí yín, kọ́rọ̀ yìí má bàa lẹ́yìn, kí ìran Yorùbá má bàa jẹ̀ka àbámọ̀ gbẹ̀yìn. Nírú àwa yìí fi ń jáde síta la fi ń sọ̀rọ̀ pé the only solution, the only way out to out of slave of Nigeria is Yorùbá nation. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá tó ṣe é fi yangàn, bàbá dáadáa, bàbá tó ní dandan ìran Yorùbá gbẹ́dọ̀ kúrò nínú ìgbèkùn. Káàrí yín pẹ́ bàbá, kọ́lọ́run kó bá wa lọ́ra ẹ̀mí yín. Mo wá forúkọ bàbá yẹn kí gbogbo yín l'Amẹ́ríkà, mo fi kí yín ní Canada, mo fi kí yín ní Amẹ́ríkà, mo fi kí yín ní London, mo fi kí yín ní South Africa, mo fi kí yín ní Germany, Italy, France, Spain, Netherlands, níbi gbogbo tí ọmọ Yorùbá bá tẹ̀dó sí. Mo forúkọ bàbá Professor Banji Akíntóyè kí yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Bẹ́ẹ̀ náà ni mo tẹ̀síwájú nínú kíkì mi, torí tí n bá ṣètò tí mi ò bá dárúkọ Májàsọ́lá, ètò yẹn ò pé. Mo kí yín lórúkọ Májàsọ́lá Òòṣà, ọmọ táǹtì sígbó tí ń tira rẹ̀ sọ́nà, the only son that God give to the Yoruba race to fight for the Yorubas, to say no to all the enemy that say Yoruba will not have their own nation. Mo kí yín lórúkọ Kàkàkí Olódùmarè. Mo ní mo kí yín lórúkọ Aníyíkáyé, ààrẹ akọni Oòduà, ààrẹ bàbá ààrẹ, the Ibà Ṣọ̀ún of Yorùbá land, Báṣọ̀run Akínrógun, the Jagunmólú of Èkìtì, the Jagunmólú of Ìkòyí Èkìtì land, olóyè tó pọ̀ rẹpẹtẹ. Bọ́dà mi ò jó Ebenezer, ó tọ́jọ́ mẹ́ta, you are welcome. Mo kí yín lórúkọ Májàsọ́lá l'Amẹ́ríkà, ní London, ní Canada, ní káàkiri gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà, ojúlówó ọmọ àyèyè, yóò dára fún yín, ojú òní tì yín, àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Mo forúkọ àwọn bàbá méjèèjì yẹn kí àwa tá a wà ńlé náà, ìran Yorùbá tó wà ńlé létí ikú, ìran Yorùbá tó wà ńlé tí kù lójú, ìran tí Yorùbá tó wà ńlé tá à ń wí fún tó sọ pé no, ìran Yorùbá tó wà ńlé tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọkú tó ní dandan àǹdẹ ikú yẹn ló ń fẹ́ kú. À ń gbòrò mọ́dìyẹ wa lọ́wọ́ ọkú. Wọ́n sọ pé rárá o, àfi tá a bá dórí àtàn lọ́jẹ̀. Ẹni a bá wí fún ọba jẹ́ ó gbọ́ orí ọ̀kẹ́rẹ́ kókókókókókó láò.
I pity you and I pity myself. Àwa tá a wà lé ní o, tá a bá dìde, à jẹná sọ́nà bí ìyà. Àbí báwo ni àwọn ọmọ ìsìn ṣe ń sọ? International ìyà, imported ìyà. If you refuse to stand up for the Yoruba nation in this movement, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Ẹ bi mí léèrè pé kí ló ń bọ̀? Ìyà. Ẹ tí ì rí ìyà o. Ó ń bọ̀, ó ń bọ̀, àló ń bọ̀ sẹ́ẹ̀. Ẹ bi mí léèrè, ẹni kí ló ń bọ̀? Ìpọ́njú. Ó ń bọ̀, ó ń bọ̀, mo ló ń bọ̀. Ẹ bi mí léèrè, ẹni kí ló ń bọ̀? Ikú òjijì. If you don't want it, this time around we must stand up and reject Nigeria totally. Ẹ gbọ́ ìrìn àjò tí bàbá wa lọ rìn, the Jagaban of Africa, the Aṣíwájú of Lagos. Oyè wo ni ẹ fún tá a máa fi kó papọ̀ mọ́ Yorùbá? Ṣé kí n fún wọn ní ààrẹ akótilétà of Yorùbá land? Ẹnu tèmi gbà á, ẹni máa kú pàdé ẹni máa pa ni. France tó lọ, ẹ gbọ́, wọ́n ní Tinubu ti sign agreement fún àwọn tó ń ṣe mining náà, pé mining tí France ṣe ní Niger Republic, tó ṣe ní Mali, tó ṣe ní Burkina Faso, tí wọ́n di ẹni tí ò ní, tí wọ́n di alárìkiri, tí ayé wọn rùn sí ara wọn, tí wọ́n wá reject France, ẹ fi lẹ̀ wọ́n lẹ̀, wọ́n lé wọn bí ẹni lé ẹran. Kò mọ̀ ìpọ́dún 2. Go to Burkina Faso today, go to Mali today, go to Niger. Ohun tí Ọlọ́run pè sórí ilẹ̀ wọn, ó ti ń ṣe wọ́n láǹfààní. Bàbá wa Tinubu ti ní ká máa bọ̀ ní ilẹ̀ Yorùbá. Nígbà tá a wà ń kékeré, àìmọye ẹ̀yìn àwọn bàbá wa tó dá spinal cord tó dá nínú oko kòkó, nínú oko obì, nínú oko kaṣú. Kí ló fà á? Wọ́n ń pe kíní kan kòtò sọ́jà ni. Wọ́n ní kòtò tó gbẹ́ nígbà ayé ogun ní 66, 1966. Àwọn bàbá yà kẹ̀dẹ̀dẹ̀ máa lọ wòrò wọn kéde jà sínú kòtò yẹn gbù. Ṣé ẹni kékeré ní kòtò sójà àgbà yẹn, kòtò tí àwọn Faransé máa gbẹ́ sí ilẹ̀ Yorùbá lójijì nílẹ̀ Yorùbá má dédé rú gbùmù. Tinubu ti lọ kíwọ́ àbọ̀ ayé, ó ti lọ kíwọ́ bọ̀wé pé ká máa bọ̀ ní ilẹ̀ Yorùbá. Àbẹ́rò pé ibo ló ti fẹ́ wá, ibo làwọn yẹn ti fẹ́ wá? China náà ó sì máa kíwọ́ bọ ìwé China. Ìran Yorùbá yóò máa ṣe yọ̀tọ̀mí nínú oko ẹrú. Ìran Yorùbá ti gbà pé alára kò mọ̀yà ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló ti gba kámú pé ká máa bá yí bẹ́ẹ̀ lọ. That is why you see them reject their own freedom, pé oko ẹrú tó wà ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n fẹ́ ní ohun tó ń rí jẹ lẹ́nìí náà mọ̀, wọ́n dẹ̀ ń fẹ́ ní báyé ọjọ́ ọ̀la wọn mọ́ ọmọ wọn jẹ́. Ẹ múra sí, ìyà ń bọ̀. Tírélà náà fi ń kó bọ̀, container náà fi ń kó bọ̀. Mo trust France dáadáa. Tinubu máa dálẹ̀ á lọ. Ìyà tó bá dálẹ̀ kò ní lọ. Á gbìn, ó gbígi orógùn náà Yorùbá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ṣẹ́jẹ̀ wá ni, kì í ṣẹjọ́ bàbá Tinubu. Ṣebí àwọn tó sọ fún ni pé these people, we are not one. These people, ìrísí wa, ìwọṣọ wa, àṣà wa kò jọra wọn, èdè wa kò jọra wọn. Àwọn kan dẹ̀ sọ wípé elele one Nigeria, one nation. Àwa dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ti wá rí wa pé gọ̀ǹgọ̀sù òdìdá rẹ̀, àṣé bí a ti gbọ́tọ́ náà láàgọ̀ tó. Gọ̀ǹgọ̀sù òdìdá rẹ̀, bí a ti gbọ́tọ́ náà láàgọ̀ tó. Mo rí fídíò kan, a ó mà ṣe o.
Tó bá pe Yorùbá pé ọgbọ́n ń bẹ, ìmọ̀ ń bẹ, wọ́n ń tàn wá ní. Àwa la gọ̀ jù, àwa la gọ̀ jù. Tó bá sọ fún ìran Yorùbá pé agbọ́n, wọ́n ń tàn wá ní. Àwa la gọ̀ jù. Mo ní program kan ni mo rí Ọbásanjọ́ àti Yakubu, wọ́n ní wọ́n ń gbàdúrà nígbà tó ti bayé jẹ́, tó bọ̀nà jẹ́, tó fi gbogbo ìṣerere tó fi ti tọ́ àwọn ọmọ wọn. Where is Ìyábọ̀ Ọbásanjọ́ today? They are not in Nigeria. Àwọn òjìyà, àwọn èmi àtẹ̀yìn tó fẹ́ yọ kúrò lóko ẹrú, tá a sọ pé no, no, to voice your mind, kẹ́ lè mọ̀ pé Nigeria is not a place for the Yoruba to live, pé àwọn Fúlàní náà ní anything tí ò bá ti go well with them, they will not allow you to succeed. Ṣùgbọ́n ohun tó bá máa fìyà jẹ ìran Yorùbá, tí ìran Yorùbá bá máa gbé ìgbé ayé ẹrú, tí ìran Yorùbá bá máa fi ṣẹ́ná ní kiri, lójú ẹsẹ̀ náà máa welcome ẹ̀ tó bá yà ti pè àwọn reform tax Tinubu ẹ̀ ní bó ṣe kógun tì í pé láyé. Èló ni Kano ń make? Èló l'Adamawa make? Èló ni Sokoto make? Àwa tẹnu wa ti fẹ̀. Lagos State make more than 498 billion lóṣù. Federal government àwa dá 10 billion padà fún the remaining three, four something tó kù or three something tó kù, wọ́n á pín sí north. Ẹ wá ní tí Lagos State bá pa kó wà ní Lagos State, kó jẹ́ ìdá 10 ní ló máa mú lọ sókè láyé. Ẹ ti rí wọn nínú house. Mo ṣe yarí pé kò ní í ṣẹlẹ̀, pé no, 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 it show that the Yoruba, we did not belong to Nigeria. Àwọn bàbá wa kan tó lóye, tó lọ́gbọ́n, wọ́n pariwo fún wa pé ká máa di ẹrù wa, we must reject Nigeria. But irọ́, àwọn tó ń tàn wá náà ni. Ṣé wọ́n tàn wá ní àbáwá là ń tanra wa? Wọ́n ń gbòòrò mọ́dìyẹ wa lọ́wọ́ kú àní dandan àbí tá a bá rorí àtàn lọ jẹ. Wọ́n sọ fún wa wípé ìran Nàìjíríà, wọn à ń jíṣẹ́ rere, pé tí ìran Yorùbá bá fẹ́ rí ògo wọn lò, àfi ká padà sórísun wa. Bẹ́ẹ̀ sẹ́nu name it. Gbogbo àwọn tó ti ṣèjọba ní láti 1999, láti 1999, nínú wọn mélòó ló introduce free education? But they take part, they partake, wọ́n jèrè free education. Wọ́n ń lọ bẹ̀ lọ make money ni. Wọ́n dẹ̀ ń sọ fún wa wípé ẹ jẹ́ á dìde ká gbára wa kò nínú ìgbèkùn, pé Nàìjíríà ò lè so èso rere fún wa. Irọ́ o, wọ́n wí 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 wí, aláàní gbọ́. Mo wo fídíò kan lẹ́nu ẹjọ́ mẹ́ta yìí, àwọn yẹn wá ní Sunday Ìgbòho wá gbà wá o, àwọn Fúlàní ti fẹ́ pa wá tó wọn àti ìpa wá. Rehearsal náà sì ń ṣe nígbà tó sọ fún wa tá a gbọ́. Sunday Ìgbòho jọ o, ẹ wá gbà wá o. Ìgbà tí Sunday Ìgbòho ń pariwo pé kó tó di ìrókò tí ó máa gbẹbọ lọ́wọ́ wa, ẹ jẹ́ àtètè káṣẹ́ wọlé. Ẹni Sunday Ìgbòho àìníṣẹ́ ló ń dà láàmú. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní thug ni. Ó wí àbí òwí? Nigeria is not a place for us to live. Agenda tí ò ní jẹ́ kí Yorùbá ó rí ògo rẹ̀ lò ní Nàìjíríà ń gbé wá. Àwọn bàbá wa kéde ń gbà wọlé àtàwọn brothers wa tó bá dọ̀là náà, táwọn náà mọ̀ claim pé àwọn náà ti di àgbà. Àwọn bíi bàbá wa Olúgbénga Daniel, àwọn tó yẹ ká fẹ̀yìntì, wọ́n digi ẹlẹ́gùn mọ́ wa lọ́wọ́. Ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́. It is me and you elétí kún. It is me and you tí wọ́n ń fà létí tá à ń já etí yẹn gbà. It is me and you tán sí nígbẹ́rẹ́ pàkọ́ tá a ṣe bíi pé àárín kankan.
It is me and you. Bí bàbá kan tó máa ń ṣe comedy, kẹni ṣé kẹni jí ni, a ní ìgbà tó ń bá ti lóúnjẹ tó ń jẹun lọ́wọ́, òun máa ń gbàgbé ìyà. Tí ò bá ti sóúnjẹ ló máa rántí pé òun ò tí ì kọ́lé, òun ò tí ì ra mọ́tò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yorùbá ṣe rí. Tí yóò tó bá ti fi Yorùbá ní 20,000, 10,000, 50,000, a ti gbàgbé pé oko ẹrú la wà. A ti gbàgbé. Àwọn tó dẹ̀ ń ṣí wa ní iyè pé this is not normal, ẹ dìde, ẹrú Fúlàní nìyí, Yorùbá ẹ dìde, ẹ gbára yín. Àwọn yẹn la wá rí gẹ́gẹ́ bí ọ̀tá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ti lọ sign ìwé ní, ó ti lọ kí wọ́bọ̀wé ní Faransé o. Ẹ máa retí France títí wọ́n. The country tó wicked jù lágbàáyé, France ni. The wicked nation, France ni. Kò sí country tó fún ní independent tó fún wọn ní full independent. Ní ìgbà tó fi Burkina Faso ó lẹ̀ tán, ní Burkina Faso ṣe lè ṣe owó ara wọn, àti Mali àti Niger, owó tó ná látọ̀dọ̀ wọn náà ti kó wá lọ́hùn. Tẹ́ bá ní mo parọ́, go to Benin Republic here. O ò lè rí báǹkì ní Benin. Wọn àdá ní owó ara wọn, owó wọn Faransé náà ti kó wá. Bàbá wa Bọ́lá Ahmed ti lọ kí wọ́n bọ̀wé. Tí wọ́n bá lé yín ní Niger, tí wọ́n lé yín ní Mali, tí wọ́n lé yín ní Burkina Faso, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, àyè máa gbà yín. Ilẹ̀ Yorùbá fẹ̀. Fáyẹmí dẹ̀ ti tú àṣírí ilẹ̀ Yorùbá fún wọn pé ohun tí ẹ tì ń la kàkà mọ́ ní Burkina Faso, kékeré ni lélẹ̀ tó ń bẹ nílẹ̀ Yorùbá. Ẹ wo àfẹ́ la. It is better for me and you to embrace our freedom now. It is better for me and you to stand up gẹ́gẹ́ bí ọmọ akin. Bí àwọn bàbá wa kan bá tẹ̀ tí jojo, kí ló sọ wọ́n dojo? Owó ni, ojú kòkòrò, ìjẹkújẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ti gbé igi orí wọn fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ. They cannot take decision for themselves again. Decision tí àwọn Fúlàní bá gbé lé wọn lọ́wọ́ náà fi operate. That is why me and you tá a wà nílé tó yẹ ká embrace freedom, tá à ń gbóòórùn freedom, tó yẹ ká embrace ẹ̀, tó yẹ ká work. Àwọn bàbá kan wá pè mí, "Ah, ṣé mo rí program àwọn ọmọ Ìgbò yẹn?" Mo ní we can do that, more than that. Wọ́n reject Sunday Igboho. It is me and you that reject it. Àwọn tó wà ń lo òyìnbó tí ìyà ò jẹ wọ́n mọ pàtàkì rírì iṣẹ́ tí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣe. Wọ́n à sí nínú ilé o, àwọn kọ́nà ń jí gbé o, àwa tó ń jí gbé ńlé gangan, we see Sunday Igboho as a thug. Fúlàní tó máa kọ́ wa lọ́gbọ́n, wọn ń kó wọn wọlé. Àwa tá a wà ní border, tá a wà ní border Kogi, border Kwara State, tá a rí wọn bá síbi tẹ́lẹ̀ yẹn ṣe ń wọlé, làwa mọ̀ pé ó iná ti ràn, iná ràn, ó kọ́ ọmọ tí ó tọwọ́ bẹ́ẹ̀rù. Iná ràn. Tí ràn Fúlàní bá ràn tán, ẹ̀ ń mọ̀ pé yes, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ ni. This is time for me and you. Ọmọ akíní wa, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á gbára wa. Yorùbá nation, it is only way out. Ọ̀nà àbáyọ kan, ọ̀nà àbáyọ kan tó kù fún ìran Yorùbá nìyẹn. Òun náà ni Yorùbá nation, orílẹ̀-èdè wa. We must be independent. Orin tó yẹ kí gbogbo wa máa kọ́ nìyẹn. No PDP, àìsàn náà jẹ́ nínú ayé Yorùbá, àjàkálẹ̀ àrùn náà jẹ́. Not APC, Ìgbóná náà jẹ́ AD ní APC jẹ́ ní ilẹ̀ Yorùbá. They cannot solve our problem. Instead of them to solve the problem, wọ́n pakún ní, wọ́n pakún ẹrù wa ní. The only solution, the only way out is Yorùbá to be independent nation. We must get up and fight for our freedom. Ẹni bá fẹ́ ní ọjọ́ ọ̀la. Mo ṣe program kan, bàbá kan wá pè mí, "Ìwọ ọmọ bẹnu gbọ́rọ̀ yìí, ìwọ ọmọ kìíní kan níbi kan yìí." Ó ní àwa àgbà kan, wọ́n fi ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń ba ayé àwọn ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń ba òwúrọ̀ àwọn kan jẹ́. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé àwọn Awólọ́wọ̀ fi ọjọ́ alẹ́ títí wọn, ṣé wọ́n fi ba ayé títí yín jẹ́ sà? Àtàárọ̀ Awólọ́wọ̀, àtọ̀sán àtìrọ̀lẹ́ tí ó fi di alẹ́, Awólọ́wọ̀ fi sìn yín ní sà, kẹ́yìn lè rílé ayé gbé, káwa tó ń bọ̀ lẹ́yìn yín, káwa náà lè rílé ayé gbé. Ṣùgbọ́n ìlú yìí lórí yín, orí ṣe orin adùn tó ṣe é jó sí, tó fún èèyàn lọ́kàn balẹ̀ làwọn Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣe kọ fún yín. Orin ìgbóná, orin ikú, orin ìdààmú àti ìlú ìpọ́njú lẹ lù fáwájò. Mo ní sà, ẹ lórí ọ̀fẹ́ free education àbẹ́ ẹ̀jẹ̀ nínú ẹ̀. Ẹ ó ní yes, àwọn gbẹ nínú free education. Ẹ má kọ̀pí ayé gbà Awólọ́wọ̀ tí ayé ìsìn. Mo ní ìsókè, ohun tó ń dùn yẹn ṣe ló yẹ kó máa padà sẹ́yìn, kó máa bàjẹ́ sí, àbó yẹ kó máa lọ síwájú sà? Tá a gbọ́ nínú ìtàn pé ìran Yorùbá o, ògo adúláwọ̀ o, ìmọ́lẹ̀ adúláwọ̀ òun yá orílẹ̀-èdè British tó kó wa lẹ́rú, à ń yá wọn lówó. Faransé tí ó fẹ́ máa kó ọrọ̀ ajé wa yìí tá máa bẹ̀rẹ̀ bíyá January náà bẹ̀rẹ̀, àwọn tara bó ṣe lé wọn ní Benin Republic, ní Mali, ní Burkina Faso, ní Niger, ara kan France. Bí Tinubu ṣe fún wọn lórí ọ̀fẹ́, bóyá gbàrà January náà máa bẹ̀rẹ̀, tá bẹ̀rẹ̀ sí iṣẹ́ yìí lójú dọ́sìn. Yorùbá, Yorùbá, ẹ dìde. Faransé tó fẹ́ máa kó ọrọ̀ ajé wa, a ní tẹlifíṣàn ṣáájú wọn, we have radio station ṣáájú wọn. Lónìí, bàbá wa Tinubu mọ́ ti lọ sáyẹn MOU, àbí kí lẹ̀ ń pè é? Kí ni mí ní MOU? Ṣé borrow me money ni? Ẹ tí mọ̀ kankan. It is better for us to embrace our freedom now. It is better for us to embrace our freedom. Ká ná gbogbo ara wa, gbogbo energy wa lé lórí pé no, ẹ̀yin bàbá, ẹ má falẹ̀ ẹ̀yin báyé wa jẹ́ mọ́, ẹ má falẹ̀ ẹ̀yin báyé wa jẹ́. Ẹ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde. Àwa tó wà ńlé, ẹ dìde. Dùgbẹ̀dùgbẹ̀ tó mì lókè yìí, ẹ má jẹ́ kó jálé wa lórí. Ẹ dìde. Kò yẹ kí ìpọ́njú kó máa jà nínú ayé wa. The former ambassador to Nigeria, Canada, Canadian ambassador Walter Carity, ó ní nínú gbogbo Africa country, kò yẹ kí ìran Yorùbá. Nígbà tó délẹ̀ Yorùbá, ó lóun dé Ilé Ifẹ̀, òun dé Oǹdó. Bó ṣe ń sọ ní ọ̀rọ̀ yẹn nìyẹn, ó ti pẹ́ o, bí ẹ̀ 91, 1991. Òun dé Oǹdó, from Oǹdó to Ọ̀wọ̀. Ó wọ́n dárúkọ àwọn ìlú yẹn, back to Ìbàdàn, Abẹ́òkúta, Ìjẹ̀bú Igbó. Ó ń dárúkọ ẹ̀, Òṣogbo, Ògbómọ̀ṣọ́. Ó ní Yorùbá ò yẹ kó sí nínú poor nations, but àwa la poor jù lẹ́ni. We produce billion billionaire, but àní àárí ìfẹ́ tiwọn. The billionaire that we the Yorùbá tá à ń produce, àwọn gan ló ń tì wá wọnú oko ẹrú, oko ẹrú. Bí Yorùbá bá ń bàjẹ́ lọ, kò kàn wọ́n.
Àwa tó dẹ̀ ń ba ayé wa jẹ́, tó yẹ ká jára wa gbà lọ́wọ́ wọn, we say no. Ọ̀pá ní ẹ̀yin tẹ́ pariwo Yorùbá lẹ́sẹ̀ yẹ, bàbá Èkìtì, àìníṣẹ́ ló ń dà láàmú. Ẹ jẹ́ lọ wá ṣẹ́ṣe. Èyí tó ti ṣe látijọ́ yìí, kí ló mú bọ̀? Fúlàní náà ló ń ṣiṣẹ́ fún. Eléyìí tó máa fi mọ̀ pé inú oko Fúlàní, oko ẹrú Fúlàní lèmi àtìrẹ́jọ wà. Ṣe rí reform, tax reform bill tí Tinubu gbé jáde síta? Ẹni bá lọ́gbọ́n rí á gbọ́ pé lóòótọ́, the Yorùbá, we did not belong to Nigeria. Owó tó ń pa l'Ékòó, tó ń pa l'Óńdó, tó ń pa l'Ógùn State, kí n má wá sọ ti Ọ̀ṣun, tèkìtì, ti Kwara, ti ìlú wo ló tún kù, ó cover gbogbo owó tó ń pa ní Ọ̀yọ́ lásán, ó cover gbogbo owó tí 19 state ní North tó ń pa, ó cover ẹ̀ tó tún ṣẹ́kù. Ẹ lọ wo àwọn tó bá ń gba allocation, ta ló ń gbà jù? Àwọn ní àwọn lọ́rọ̀ ajé Nàìjíríà ń bẹ lọ́wọ́ wọn. Public náà ti sọ fún wa pé they own Nigeria. Nigeria belong to them. Nigeria is not a nation. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ jẹ́ agbára wa. We need our freedom. Ayé generation yìí tọ́lọ́mbà fún wa ṣe, ṣùgbọ́n ẹjẹ́ aná ti generation tó ń bọ̀ lẹ́yìn lẹ́yìn wa. Bàbá kan ní, bàbá Èkìtì wáyé tó fi ń sọ wípé Yorùbá ló produce yahoo yahoo boy jù lánàá, population tó pọ̀ jù mẹ́. Mo ní bàbá, ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yàn, ẹ wojú ọbẹ̀ kẹ́ ẹ mú yàn. The great olóṣó, Yorùbá ló pọ̀ jù mẹ́. Ukọ̀ tẹ́mẹ́dẹ̀ ní ọmọ ọmọ tó ń forí adé sìngbà káàkiri àgbáyé, Yorùbá ní. This is time for the Yoruba people to wake up. Àwa tá a wà lé alẹ́nilẹ́yìn, ẹ̀já pọ̀ bọ̀. Bájá bá lẹ́ni lẹ́yìn, á pọ̀ bọ̀. Àwa lẹ́ni lẹ́yìn, ẹ̀já pa ọ̀bọ. Alẹ́nilẹ́yìn, ẹ̀já gbára wa. Let us put end to Nigeria. Má jẹ́ ó dìgbà tí Nàìjíríà bá gbá màmá ẹ lórí kó tó mọ̀ pé Nàìjíríà yìí ṣe ibi ìrọ̀rùn láti gbé. Má dúró dìgbà tí Nàìjíríà bá gbẹ̀mí ẹni tó ṣe pàtàkì sí ẹ kó tó mọ̀ pé ilé ikú, ilé àrùn ní Nàìjíríà. Ọlọ́run mọ̀ nípa Nàìjíríà o. Ọlọ́run mọ̀ nípa Nàìjíríà. Wọ́n náà gbé, wọ́n gbé yẹn kan lẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n máa ń pariwo, wọ́n ní kó lọ mú ṣé 100 million wá ní. Ìjọ tó ti ń gbé ẹ̀rí kẹ́gbọ́mọ governor, ẹ̀rí kẹ́gbọ́mọ rep kan, ẹ̀rí kẹ́gbọ́mọ senator, wọ́n à ní gbé wọn. Àwa tí ò jẹ́ nǹkan kan, tá a dẹ̀ ní ká gbára wa kó nínú ìgbèkùn tó jẹ́ ẹ̀tàn PDP, ẹ̀tàn APC là ń tẹ̀lé kiri. I pity you, I pity you. Ẹ já dìde ká gbára wa, káwa náà lè rí ayé gbé. Ẹ já dìde. Nígbà táwọn Burkina Faso tó gbára wọn, bí Nàìjíríà ṣe pera wọn ní giant of Africa, kán lọ yájú sí Burkina Faso, wọn á jẹ tán náà bí ìyàwálé. Gbogbo tó yẹ kí orílẹ̀-èdè yẹn ti ṣe over 60 years tí wọn ò ṣe, ọdún 2 péré lélẹ́ẹ̀mí débẹ̀ tó fi ń ṣe, torí pé wọ́n bọ́ kò nínú ìgbèkùn ni. Adìyẹ tó bá wà nínú kéèjì òun rí àràdá. Ẹ mọ̀ pé adìyẹ náà máa ń yẹ̀gẹ̀, ṣùgbọ́n tó bá wà nínú kéèjì kò ní rí àràdá. We the Yorùbá, we are in cage. Òun ni ò jẹ́ kí á rí àrà wa dá. Òun ló ní jẹ́ orí àpèsè wa tá a fi ń ṣe ẹrú káàkiri gbogbo àgbáyé. This is time for me and you to say no to Nigeria.
Ẹ já dìde o. Kò sẹ́ni tó máa wá gbà wá, àwa la máa gbára wa. Kò sẹ́ni ẹnu ẹni lẹ́ni fi kọ́ méje. Àwọn tí àwọn bàbá Tinubu bá láwọn retire tán, wọ́n ti build àwọn thug tó máa take over lẹ́yìn wọn, àwọn notorious armed robbers tí wọn ò láàánú ọmọ Yorùbá, tí ìfẹ́ Yorùbá ò sí lọ́kàn wọn. Wọ́n dẹ̀ máa máa forúkọ Yorùbá gba national cake yẹ. Àwa ó dẹ̀ máa jìyà. Ká má bàa jìyà, ẹja tètè yá má jìyà lọ́fà. Kò yẹ ká lẹ́ni ní mo sàn ká máa mú kíkan. Alẹ́ni ní mo sàn, à mú kíkan lọ́wọ́lọ́wọ́. Àmọ́ lẹ́ni nídìí òrò àáròrò jẹ. Tá a bá fẹ́ rí òrò jẹ, let us stand up and fight for our freedom. The Yoruba race, we must be independent. Yorùbá ti wà kí Nàìjíríà tó wà o. Yorùbá ti ń ṣayé wọn kí Nàìjíríà tó dé o. The first lawyer, 18th century, 1855, 1855. Kò tí ì sí tó jọ Nàìjíríà ń gbà yẹ o. Lèmi fi sọ wípé ọmọ Yorùbá tó bá ń pera ẹ̀ lọ́mọ Nàìjíríà, ọmọ àlè ni tó fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Our forefathers, they are not in Nigeria. Wọ́n kàn mọ̀ọ́mọ̀ cage Yorùbá ni. Wọ́n cage wa sójú kàkà má bàa rí ara wa dá. This is time to break that cage. Cage yẹn náà ní Nàìjíríà. Yorùbá tó wà ńlé, tẹ́ ẹ wà lẹ́kọ̀ọ́, tẹ́ ẹ wà lógùn, tẹ́ ẹ wà lọ́yọ̀ọ́, tẹ́ ẹ wà lọ́ṣun, tẹ́ ẹ wà lóńdó, lẹ́kìtì, ní Kogi, tó fi dé Kwara, ẹ̀yìn Ìgbómìnà, ẹ jẹ́ á break cage yẹn. Nàìjíríà ni káwa náà lè rí ilé ayé gbé. Ọlọ́run gbogbo eléyìí, Ọlọ́run ò dá wa dá, kò dá wa dá ya o. Nàìjíríà ní fìyà jọmọ aládé o. Ọlọ́run ò dá wa pẹ̀lú ìyà o. Nàìjíríà ní fìyà jọmọlúàbí wa o. This is time to break that cage. Kí ni cage ọ̀hún? Nàìjíríà ni ò jẹ́ ká rí àràdá. Chain tó so wá mọ́lẹ̀, Nàìjíríà ní agbẹ́dọ̀já. Odi tán mọ tí ò jẹ́ kí Yorùbá orí ọ̀nà lọ, agbẹ́dọ̀bíwó. Èmi àtiwọ́ náà ni. Yorùbá ní ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Let us reject PDP, APC, Labour. Wọn ò ní nǹkan rere. The majority of them, all of them, they are notorious kidnappers. Àwọn òjìyàn gbé omi ò ní parọ́ mọ́ wọn o. Ògo wa náà ń jí gbé, ògo wa náà ń jí gbé, ògo wa náà ń jí gbé. They are kidnapper. Òun lè kó fi ké bí eku. Òun ni tọ́mọ ọmọ yunifásitì àjáde tó tá padà lọ kọ́ welder. Ògo wa náà jí gbé. We must say no to them. Ẹ jẹ́ á padà sórísun tó ń sun free education, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ nígbà ayé àwọn bàbá wa. Àkókò rèé to reject bad leader in Yorùbá land. Àmọ́ àwọn tó fẹ́ wa, àfi tá a bá fẹ́ parọ́ tara wa jẹ. Àmọ́ àwọn tí ò fẹ́ wa, tó jẹ́ pé mentality tó ń gbè sọ́kàn àwọn èèyàn ni pé Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé jà fún, Yorùbá ò ṣeé nu ẹnu fún. Gbà táwọn kan dẹ̀ dìde pé àwọn ready láti jà fún Yorùbá, àwọn ready láti nu ẹnu fún Yorùbá, wọ́n gbógun dé, wọ́n gbọ́tẹ̀dé. Àmọ́ àwọn tó fẹ́ràn wa, àdẹ̀mọ́ àwọn tí ò fẹ́ wa. Let me tell you today, Anybody tó bá mention PDP, APC létí yín, ìkànnì tí ò lè dúró ká gba orílẹ̀, tí ò lè jà fún orílẹ̀-èdè wa, ká tẹ̀ gba orílẹ̀-èdè ó tán tó máa ṣe òṣèlú. Òṣèlú kọ́ lélẹ̀ tó ń ṣe ń bíbà yìí, ọ̀rọ̀ àlú làwọn Nàìjíríà yìí ṣe. Abàlújẹ́ tí ń ba ayé aláyé jẹ́. Tẹ́ bá ń gbọ́ ọ̀jálé onílé fíbo tiẹ̀ mọ́lẹ̀, àwọn ni. A dẹ̀ lórí ọ̀fẹ́ o, àwa ọmọ Yorùbá. Ọlọ́run ò dẹ̀ fìyà èèyàn jẹ wá o, àwa là ń fìyà jẹra wa. We can do it. Mímọ́ tó ń bà wá lẹ́rù, ìbẹ̀rù tí àwọn Fúlàní gbè sí wa lọ́kàn, ìbẹ̀rù tó ń gbè sí àwọn bàbá wa lọ́kàn, method tó fi win ní heart àwọn bàbá wa, tí àwọn bàbá wa fi di gbẹ̀wù dání mọ́ wọn lọ́wọ́. This is time for me and you to say no to that system anymore. Let us break Nigeria ká lè rí ògo lò. Yorùbá nation, the only way out. Yorùbá nation, orílẹ̀-èdè mi, must be independent today. Say no to Nigeria and God will bless you. Thank you.